Àṣẹ ìtúsílẹ̀, àṣẹ tí ń já ìdè, ní orúkọ Jésù, kó wọnú omi lọ. Olúwa, fọwọ́ kan omi yìí, omi kó jẹ́ fún ìyanu, ògo kó jẹ́ fún ti Jésù. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ gbogbo èèyàn tó wà ní agbègbè yìí, tá bá wà ní area Maryland, ibikíbi tá bá wà, nípa agbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí ní àdúrà yìí ní ẹ̀ẹ̀kan lóṣù. Àdúrà Yorùbá yìí ẹ̀ẹ̀kan lóṣù, ẹ̀ẹ̀kan lóṣù náà ẹ ò tẹ́ pé a wà sínú ilé ìjọsìn wa, 8653 Cherry Lane, Laurel, Maryland, tá a wà ní àárọ̀, hallelujah. Tó bá wọ àkókò àdúrà yìí, a lè mú mọ́, ṣùgbọ́n ní láti oṣù tó ń bọ̀ bọ̀, a ó wà, a jọ gbàdúrà, a jọ lédè Yorùbá yìí náà ni o. A wà sí ilé ìjọsìn náà, a ó gbàdúrà lédè Yorùbá yìí. So wọ́n tó bá wà ní, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí múra sílẹ̀, máa sọ ọjọ́ náà. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí mú ọkàn wa, ká bẹ̀rẹ̀ sí pèsè ọkàn wa sílẹ̀. Ẹ o ní ìta tẹ́ pé a wà síwájú Ọlọ́run, a jọ gbàdúrà yìí lójúkorojú. Ẹ wọ́n pé ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ mo fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Mo fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Olúwa ti ní ká gbàdúrà láti jọ́ yìí, ṣùgbọ́n mo fẹ́ ká mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. So ìwọ tó bá wà ní àyíká agbègbè yìí, ẹ̀ẹ̀kan lóṣù fún àkókò yìí náà, ká lè wá sínú ìjọsìn náà láti jọ gbàdúrà. Mo sì nígbàgbọ́ pé gbogbo ìṣòro tó bá gbé wá, Ọlọ́run yóò yanjú rẹ̀ pátápátá. Ọlọ́run yóò sọ ìwúro rẹ̀ kalẹ̀, ìyanu sì ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Mo gbàdúrà fún ọ gbogbo èèyàn yìí ní orúkọ Jésù. Ọlọ́run àgbàlagbà nì, bàbá arúgbó ọjọ́ nì tó ní kí n máa lọ lórúkọ Jésù, pé bí n bá ti dé láyé, pé Ọlọ́run ó fi ọwọ́ agbára rẹ̀ hàn ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ó yá, fi ọwọ́ agbára náà lónìí nínú àdúrà yìí, maanda aka ed ale ada, ní orúkọ Jésù, nínú ayé ẹnikẹ́ni tó wà nínú àdúrà yìí, maali kaira, ọwọ́ agbára náà ní orúkọ Jésù, ọwọ́ agbára náà ó yá fi hàn lónìí kí ayé kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ọwọ́ agbára náà ní orúkọ Jésù, ó yá fi hàn. Ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, kí ògo kó farahàn, ògo kó bú jáde, ẹwọ Ọlọ́run kó wọ̀n nú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí, Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.